Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Yorùbá Nation ní ohun tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń pariwo lọ́wọ́ yìí. Wọ́n ti sún wa kan ògiri, ojú wa ti là. Bẹ́ẹ̀ ni, ojú wa ti là. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tán pé ẹ pariwo wọn síta kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹ̀ẹ̀kan fi Olóyè Sunday Ìgbòho lẹ̀ kó máa bọ̀ ní ilé bàbá rẹ̀. Àbí ilé bàbá ọmọ ń bọmọ lẹ́rù. Ẹ fi Olóyè Sunday Ìgbòho sílẹ̀ kó máa padà bọ̀ wálé. Kí ló ń ṣe lẹ́yìn odi? Ẹ̀yin náà lẹ rán lọ́bẹ̀. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation nìkan ló lè ṣe o. Lọ́wọ́ yìí, àṣírí ti tú o. Àṣé ìdí rèé tí wọ́n ṣe ti Olóyè Sunday Ìgbòho mẹ́yìn odi tí wọ́n fẹ́ kó padà wálé. Ah! Tẹ bá rántí lọ́jọ́ náà lọ́hùn, nígbà náà lọ́hùn tí Olóyè Sunday Ìgbòho tí ó lọ sí Ìbàràpá, tó lọ sí Ìbàràpá ìlú Ìgàngán, tó lé Sẹ́ríkí Fúlàní, tó lé dànù pé tó bá ti mọ̀ wípé o ò ní tún wà ẹ ṣe, o ò dẹ̀ fẹ́ gbé pẹ̀lú àwọn èèyàn gidi nínú ìlú tó jẹ́ pé inú igbó ló fẹ́ máa gbé láti máa pa àwọn èèyàn wa, ó máa da kó kúrò nínú ìlú. Nǹkan tí, in fact, ó ti di dandan kó kúrò nínú ìlú wa. Nǹkan tí Olóyè Sunday Ìgbòho tí ó sọ fún Sẹ́ríkí Fúlàní lẹ́yìn tí Olóyè Sunday Ìgbòho lọ síbẹ̀, wọ́n pidán ara wọn, àwọn tí Fúlàní yìí, wọ́n yin ìbọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n Olóyè Sunday Ìgbòho, ẹkùn ọkọ̀ Fúlàní, ìdí rèé tí a fi ń pariwo pé ẹkùn ọkọ̀ Fúlàní ni. Pẹ̀lú gbogbo ìbọn tí wọ́n yìn, ọmọ kò wọlé o. Ibẹ̀ ni Sẹ́ríkí ti ìlú Ìgàngán tàwọn Fúlàní ló gba Ọlọ́run lọ́gàá. Ó ní, "À, pé Sunday Ìgbòho yìí kò ń ṣe èèyàn lásán," tó fi jáde pé anytime tóun bá gbọ́ orúkọ Sunday Ìgbòho báyìí pé àyà òun máa ń là gàrà ni. Ìdí rèé tí wọ́n fi lé Olóyè Sunday Ìgbòho sí ẹ̀yìn odi so that àwọn Fúlàní yìí, àwọn kan tó tẹ̀ pera wọn Bermuda o, Lakurawa o, so that ìdí tán fi lé Olóyè Sunday Ìgbòho nìyẹn. Ibẹ̀ làwọn lè fi ráyè jáde tí wọ́n á fúnra wọn lórúkọ, tí wọ́n dẹ̀ ń ṣe àwọn ọmọ ìlú tó ń ṣe wọ́n lọ́ṣẹ́. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Lọ́wọ́ yìí, ó níbi tá à ń lọ. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn agbésùnmọ̀mí, wọ́n ti fohùn lẹ̀ fún àwọn àgbẹ̀, pàápàá jùlọ àwọn àgbẹ̀ ti ìpínlẹ̀ Kebbi, àwọn yẹn wọ́n ti sunkún bọ́ta báyìí. Kí ló ṣẹlẹ̀? Àwọn Lakurawa, àwọn group yìí, wọ́n ní àwọn ò fẹ́ kí àwọn àgbẹ̀ yẹn, kí wọ́n pààrọ̀ bí wọ́n ṣe ń tọ́jú àwọn ẹran tó ṣe ń ṣe nǹkan ọ̀gbìn nínú ìlú. Pé kò ṣe pé àwọn pa àwọn kan, pa àwọn gbọ́ pé àwọn kan, wọ́n fẹ́ máa lo machine láti máa ṣe production wọn. Wọ́n fẹ́ máa lo machine láti máa feed àwọn ẹran. Wọ́n ò fẹ́ máa ṣe ní toní ìbílẹ̀ mọ́. Ẹ máa gbọ́rọ̀ o. Òun ni àwọn Lakurawa tí wọ́n jáde tán, tí wọ́n á sọ pé anybody, pé any àgbẹ̀ táwọn bá gbá mú ní ìpínlẹ̀ Kebbi, tó bá lọ pé òun fẹ́ máa ṣe mechanized farming, pé àwọn pípa làwọn máa pa àgbẹ̀ náà. Ó yẹ ẹ̀yin náà lẹ́nu. Àyè tí wá gbà wọ́n tó jẹ́ pé wọ́n ti wá sọra wọn di Ọlọ́run lórí oko olóko nínú ìlú onílùú, nílùú tó lọ́ba tó níjòyè. Àbí kò yé yín? Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ́. Màá kà fún yín fún àǹfààní ẹ̀yin tí ẹ tí gbọ́.
Àfi kí Elédùmarè gbà wá. Eléyìí ó ní agbára nílùú tó lọ́ba tó níjòyè. Ok, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, wọ́n ní Lakurawa terrorists reportedly threatened to kpai Kebbi farmers for abandoning cattle-based methods for modern tools. Already, the community in the area have been devastated by massive cattle rustling carried out by the Lakurawa terrorists. The Lakurawa terrorists have reportedly issued a warning to farmers in some villages in Agel local government area of Kebbi State, threatening to execute anyone who replaces their cattle farming method with mechanized farming machines. Ó ti yé yín sìn pé anybody tó bá yẹ pé okay o, bó ṣe ń ṣe, tó ṣe ń dáko ẹ tẹ́lẹ̀ o, ó wàá fẹ́ máa fọwọ́ máa ṣe dáko mọ́, ó wàá fẹ́ lọ ní pé machine ló wàá fẹ́ máa lò ó sìn, pé ẹnikẹ́ni táwọn bá gbá mú, àwọn máa pa á ni. Àwọn Lakurawa yìí, àwọn ni wọ́n fi eléyìí lélẹ̀ fún gbogbo àwọn àgbẹ̀ tó wà ní ìpínlẹ̀ Kebbi. Okay, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà máa yẹ̀ wò. Kí ló kan àwọn agbésùmọ̀mí pẹ̀lú bí àgbẹ̀ ṣe fẹ́ ṣiṣẹ́? Ó ti wá yé yín báyìí. Wọ́n ti wá sọra wọn di ọlọ́run nílùú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tán. Wọ́n ti sọ oríṣiríṣi. Wọ́n ní pé kí ló dé tó fi jẹ́ pé àwọn ìjọba wọ́n ń bẹ̀rù àwọn ará bíi, tí kò wáyé pé ìjọba ń bẹ̀rù wọn, kí àwọn ará bíi kí wọ́n máa jáde, kí wọ́n máa fọwọ́ lálẹ̀, kí wọ́n máa fọwọ́ lálẹ̀ fún ìjọba. Ó ti wá yé yín báyìí. Kábíyèsí Elédùmarè. Northern Nigeria is fast becoming a symbol of tears and sorrow across Nigeria. Boko Haram, banditry, Fulani herdsmen, kidnapping, religion intolerance, Lakurawa group, Almajiri and beggars, etc. Okay, ó ti yé yín bẹ́ẹ̀. Now, according to Emmanuel, okay, this is making it clear that both the federal government and the state government are afraid of these terrorists so that they don't expose them. Àṣírí wọn wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Ìdí ẹ lára nǹkan tí wọ́n fi ń bẹ̀rù wọn rè. Ta ló sọ eléyìí? Abdulkareem Isa, òun ló jẹ́ kí a mọ gbogbo eléyìí o. Àwa náà sọ náà kò ń ṣojú lásán. Gbogbo bí àwọn arábí ṣe ń hùwà kò ń ṣojú lásán. Àfi Elédùmarè nìkan ló máa gbà wá. Kí ló dé? Kí ló dé nílùú tó lọ́ba tó níjòyè? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní pariwo pé ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé olóyè Sunday Igboho padà wá sílẹ̀ Yorùbá o. Ẹ tètè bá wa dá olóyè Sunday padà wá o. Bàbá Tinubu, kí lẹ̀ ń dúró ṣe? Kí ni nǹkan náà? Ah ah, àwọn kan ti ní pé ká pé bàbá Tinubu gbọ́n mọ̀ ni o. Pé a mọ nǹkan tí àwọn àti àwọn Fúlàní tí wọ́n jọ dàpọ̀ tó fi jẹ́ pé àwọn Fúlàní kan ń ṣe bó ṣe wù wọ́n nílùú tó lọ́ba tó níjòyè. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Ṣùgbọ́n ẹ̀yin náà ń gbọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Àfi k'Ọlọ́run ṣàánú gbogbo wa ni o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni a ní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.